Mi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àdìsí eléyìí gùn díẹ̀. Anabi ń ṣàlàyé àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan tí wọ́n sọ̀rọ̀ tó bá dàlùkì àmọ́ Ọlọ́run àti n tó máa ṣẹlẹ̀ sáwọn ẹ̀yà ara wọn yẹn. Ìgbà tánábì kọ́kọ́ fẹ́ mú wá, ó mú ọwọ́ wá. Ó ní ọwọ́ téèyàn bá mú ọwọ́ báyìí tó fi kan obìnrin kan, obìnrin tí kì í ṣobìnrin yẹn, Ànábì ní tó bá dàlùkì àmọ́ Ọlọ́run, ọwọ́ yẹn Ọlọ́run ó so pọ̀ mọ́ra wọn báyìí, ẹni ó wá kalẹ̀ ọrùn ní tẹ́ fi mọ́ ń sìn nánu yọ kalẹ̀ rùn. Ìtumọ̀ ẹni wípé gbogbo owó tó ń ba obìnrin olóbìnrin lọ́wọ́, ìyàwó ẹ̀ kọ́ o, ó dẹ̀ handshake, inú ẹ̀ máa ń dùn láti bà lọ́wọ́. Tó bá tún wá bà lọ́wọ́ tán, wàá tún wá mú ìka ilé, wàá tún wá fi fílẹ̀ ọ̀ yẹn o, madam, ọwọ́ yín soft, irú cream wo lẹ̀ ń lò? Òun sì náà ni ọ, ọwọ́ yẹn ó jẹ ìyà tó bá dàlùkì àmọ́ lọ. Tẹ́ràdìsì yìí, ẹ̀ngbà tí mò ń wo ṣẹ́ríwẹ̀, ẹ máa gbọ́ o. Àwọn àfáà ti ṣe wàhálà gan o, káwa kàn mọ́ kétí àǹtí aká máa sọ̀rọ̀ lọ ni. Àwọn àfáà ti ṣe wàhálà kalẹ̀ gan. Wọ́n wá ń sọ̀rọ̀ ọwọ́ yẹn pé ọwọ́ yẹn nísìnyí, ìwọ àtẹnìkan ẹ bara yín lọ́wọ́, ìwọ àtìyàwó ìyàwó ẹ bara yín lọ́wọ́, pé ọwọ́ yẹn kò tí ì sọ́dọ̀ sí náà. Àwọn àfáà wa sọ pé ó ń ṣìnà náà ni, ńgbò tí lè ba obìnrin olóbìnrin lọ́wọ́ tí kì í ṣe tiẹ̀ ọ̀hún, tó sì já nàbì ló wí bẹ́ẹ̀ yẹn, ó ń ṣìnà ni. Ibi tí argument wá wà lórí ẹ̀ ni pé ó dáa, tí ò bá ṣe jù bẹ́ẹ̀ náà lọ tó fi dọ́dọ̀ Ọlọ́run lálìkí àmọ́, wọ́n ó so lọ́wọ́ tí wọ́n wí hun, kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n ní ọwọ́ òun bí wọ́n ó ṣe sónú tí wọ́n fi ti ọwọ́ ń bọ́nú ná, ọwọ́ àmọ́ jìyà nù náà ńgbọ̀n wọ́n bá jìyà débi tó tẹ́lọ̀ lọ́rùn, yóò kó ọwọ́ kó mẹ́yọ̀ bá àlìjọ náà tó tí yóò bá jẹ́ni tó ṣẹbọ tó sì kírun, ṣùgbọ́n pé kò ní jìyà kínní ẹ̀ láì tó bá yọ jẹ́. Ìtumọ̀ ẹni pé ọwọ́ ẹ ṣáà ti gbọ́ ní wọ́n sọ pé àwọn kan wọ náà kán tó wà àlìjọ náà ẹ lára ń tí ọmọ jẹ́ káwọn èèyàn ṣe náà nu. Wọ́n ṣáà ṣe sìnà máa fọwọ́ ra obìnrin olómi la ẹ ń bá sùn tèmi mọ́ kàn ń fọwọ́ ra la ni máa fọwọ́ ra la, ọwọ́ rẹ̀ wọ́n so pọ̀ ní lálùkì àmọ́ Ọlọ́run. Àbá ti wá dáṣọ pé ẹ lágbájá ni wọ́n dẹ̀ máa ń kírun gbà tán wà láyé o, àṣé ó sì náà ni wọ́n bá so ọwọ́ rẹ̀ pọ̀ ní òjì àmọ́. Sotori bẹ́ẹ̀, àwa tá a kùnà láti máa ba obìnrin olóbìnrin lọ́wọ́, má bà lọ́wọ́ mọ́, bàyàwó rẹ lọ́wọ́, má fọwọ́ ra la má sọ pé àṣe nǹkan kan kan fọwọ́ ra ara wa láàánú, torí póríṣiríṣi ẹjọ́ là á máa gbọ́. Ẹbí léèrè, ẹbí léèrè bóyá mo súnmọ́ rí. Ìyẹn náà ni wọ́n á súnmọ́ mi rí o, wọ́n á súnmọ́ mi rí rárá, ṣùgbọ́n wọ́n máa fọwọ́ ra mi la, wọ́n ń fọwọ́ ra ìwọ la, wọn ò súnmọ́ rí. Ọwọ́ tó fi ń ra ìyàwó oníyàwó làwọn, wọ́n ó sọ ọwọ́ nǹkan tó bá dàlí kí á mọ̀ Ọlọ́run. Àwọn àfáà ní ọwọ́ rẹ ọwọ́ náà, gbogbo ara rẹ tó kù lè má wọ̀ náà, ṣùgbọ́n ọwọ́ rẹ yọ wọ̀ náà tó bá dàlí kí á mọ̀ Ọlọ́run. Sòtórí ẹ̀, ẹ jẹ́ àkó òǹbẹ pàǹṣẹ sí náà. Lẹ́yìn wá gbà náà, ẹgbẹ́ lè Anabi sàsálà ń sọ fún wa yìí pé ẹni yẹn fakọ bala ha, o tún wá kíìsì ẹ̀ ṣe àpé grade by grade ni. Ẹlòmíín tiẹ̀ alóhùn ọba ṣe zìnà o, òun kàn kíìsì ẹ̀ ni. Ṣe àpò oríṣiríṣi ni. Ṣe àpò wà láàrin wa ń bì náà náwó ìwọ́n tó kàn máa ń kíìsì ẹ̀ nìkan. Alhaji Kunle ẹ̀ ń wá ń wá ẹni tó fẹ́ náwó káàkiri, yóò náwó. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ dúró tì wá. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ṣẹ́ẹ̀rí pa ànáwọ́ nígbà tí kì í sì í ṣe páwọn tí wọ́n rí bẹ́ẹ̀ ò sí láàrin wa. Òkun ò ní kùn kó nínú ọmọ mọ̀nù. Ẹ wá wo ohun tánàbí wí. Ànábì sọ wípé ẹni tí ń bá ń kíìsì obìnrin olómìnirin, kóródọ́tù ṣàfàtàhù finnar, ètè rẹ̀ méjèèjì tòkè tìsàlẹ̀ wọ́n rẹ̀ kó lálìkí àmọ́ wọ́n á dànù náà. Ètè òkè